Bó bá ṣe jẹ́.
13 Àtìkù àti Òbí kó lè dá Tinubu dúró lọ́dún 2027, Abiola Ogundokun. Ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Àgbà Abiola Ogundokun, ti sọ wípé àlùmọ́lẹ̀ ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò lu gbogbo àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú tó bá dìde takò ó nínú ètò ìdìbò àpapọ̀ ọdún 2027. Ogundokun, ẹni tó jẹ́ Báṣọ̀run Mùsùlùmí fúnjọba ìbílẹ̀ Ayédire, Ìwó àti Ọláolúwa, ṣàlàyé wípé kò sí èyí tó ní àfojúsùn rere tàbí ìṣọ̀kan láti pe Tinubu níjà láàrin ẹgbẹ́ òṣèlú PDP, Labour Party àti ADC. Nínú àtẹ̀jáde kan tí Ogundokun fi ṣọwọ́ sí Aláròye lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee ọ̀sẹ̀ yìí náà ló ti ṣàlàyé wípé olóṣèlú tó gbọ́n ṣáṣá ní Ààrẹ Tinubu, ó sì ti pẹ́ tó ti ń múra sílẹ̀ fún ìṣèjọba gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní Ààrẹ Tinubu ti rìn jìnnà púpọ̀ ṣáájú àwọn alátakò rẹ̀, ìgbésẹ̀ rẹ̀ kan ìṣẹ́gun kan ni. Ẹ wo bí àwọn olóṣèlú ńláńlá ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí, ẹni tí òṣèlú yé púpọ̀ òun ni Tinubu. Ṣe ló yẹ kí ẹni tó bá ní lérò wípé òun fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè yìí bẹ̀rẹ̀ sí lọ́ọ́ bá Tinubu ṣèpàdé, kó máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀, kì í ṣe kó máa sáré láti lé e lórí àga. Olóṣèlú tó bá pinnu láti díje lọ́dún 2027 lẹ́tọ̀ọ́ sí i, ṣùgbọ́n bí ẹni lọ́ta náà ni Tinubu yóò lu gbogbo wọn mọ́lẹ̀. Ògúndòkun fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni tó yẹ kí wọ́n máa kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ òṣèlú rẹ̀ ní fásitì ní Tinubu. Ó ní sùúrù, ó gbọ́n nínú, ó gbọ́n lóde, ó lórúkọ rere, kò sì tí ì sí ààrẹ kankan nínú ìtàn Nàìjíríà tó múra fún ìṣèjọba bíi tirẹ̀. Ó ké sí igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan rí, Alhaji Atiku Abubakar, àti gómìnà ìpínlẹ̀ Anambra nígbà kan rí, Peter Obi, láti má ṣe fi owó wọn ṣòfò lọ́dún 2027 nítorí kò lè ṣeé ṣe fún wọn láti dá Tinubu dúró.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.